إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní Islam, tó wá mú Islam yìí tó fún Ànábì wa Muhammad, ó wá gbé Islam yìí fún Ànábì, ìwà ń bá Ànábì darí rẹ̀ títí tí Ànábì fi sílẹ̀ Ọlọ́run ọba wọ̀. Ànábì wá lọ tán, Ọlọ́run ò torí pé Ànábì kúrò láyé kí Ìsìlámù wá parẹ́. Ọlọ́run tó ní Ìsìlámù fúnra rẹ̀ náà ló dúró ti Ìsìlámù, ní Ìsìlámù fi ń jẹ́ Ìsìlámù dòní, yóò sì máa jẹ́ Ìsìlámù títí lọ díjọ́ alkiyama. Ọba tó dúró ti Ìsìlámù yìí tó ní kí Ìsìlámù máa jẹ́ Ìsìlámù dòní, ọba náà la dúpẹ́ fún. Ọlọ́run náà ló wá padà ṣe àwa ní mùsùlùmí, tá a wá ń jẹ́ ẹlẹ́sìn Islam, tá a wá ń ṣe ẹ̀sìn náà dòní. Ọlọ́run ò má jẹ́ kí ẹ̀sìn náà má jẹ́ ó parẹ́ lórí tiwa. Àwọn àrọ́mọdọ́mọ wa bá wa ṣe wọ́n ní mùsùlùmí, táwọn náà ó ṣe Ìsìlámù títí tí wọ́n fi sílẹ̀ Ọlọ́run ọba wọ̀. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run, a wá ṣàṣàlátù fún Ànábì wa Muhammad tí Ọlọ́run ọba fi Ìsìlámù yìí tó fi rán. Ànábì wá mú Ìsìlámù yìí, ó wá jíṣẹ́ rẹ̀ kárí ayé. Èmi ìfẹ́ rí ìlú kan lónìí tí wọ́n sọ fún wa pé Ìsìlámù ò tí ì débẹ̀. Bẹ́ẹ̀ sì ni ìlú mélòó lànábì káàkiri kánábì tó sílẹ̀ Ọlọ́run ọba wọ̀. Àmọ́ sábà yìí pé Ọlọ́run náà ló rán ànábì níṣẹ́, ànábì sì jíṣẹ́ yìí lójú ayé ẹ̀ pẹ̀lú ikhlas, pẹ̀lú mímọ́ fún Ọlọ́run. Lọ́lọ́run ṣe ló dáa. Lẹ́yìn ìgbà tó bá lọ tán, iṣẹ́ náà yóò tún máa ràn, yóò máa ràn, yóò máa ràn sí i. Kódà ìlú tí wọ́n náà ò dé kó tó jáde láyé, Ìsìláàmù yóò débẹ̀, yóò tún tayọ ọbẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà. Lẹ́yìn wágbà náà, a kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo ibi tí a ti ń wo tẹlifíṣàn Sunna TV Yorùbá nílùú Benin Republic. Gbogbo àwa mùsùlùmí tá ń bẹ nígun mẹ́rin ayé tá ń wo ètò yìí, a kíra wa. Yálà ọ̀sán là ń bẹ la fi ń wo ni, a kíra wa. Òru làwa kan fi ń wo ni, a kíra wa ń bẹ. Gbogbo gbàkígbà tó léwu kẹ́ni kọ̀ọ̀kan máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run dákùjọ́ ọmọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn wá gbà náà, a wá kí gbogbo àwọn tó tọ́, àwọn tó bí wa, tí ń ṣe àwọn bàbá wa, àwọn ìyá wa, gbogbo àwọn tí ń bẹ láyé, Ọlọ́run jẹ́ káyé máa rọrùn fún wọn ní gbígbé. Gbogbo àwọn tó ti lọ àlìkìyámọ̀ nínú wọn, Ọlọ́run ò jẹ́ kálìkìyámọ̀ dá fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àforíjì rẹ̀ Ọlọ́run bá lóní mọ́ṣẹ́ bá yáfi gbogbo àwọn òbí wa tó ti kọjá síwájú rẹ̀ Ọlọ́run.
Lẹ́yìn wá gbà náà, àwọn àfáà wa tó kọ́ wa lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tí ń bẹ láyé nínú wọn, Ọlọ́run ò jẹ́ káyé máa rọrùn fáwọn náà ní gbígbé. A fi àwọn bàbá wa Dr. Abdulhamid Alao ní markazi ìlú Sakété, a fi wọ́n fi ń kí gbogbo àwọn àfáà wa tọ́lọ́hun ń ṣẹ́ wọn kò sáyé lọ́wọ́lọ́wọ́ lónìí. A fi bàbá Dr. a fi kí gbogbo wọn o. Gbogbo ẹ̀mí àtàláfíà ara, ọlọ́mọṣẹ́ yọ̀ǹda ìfẹ́ nìkọ̀ọ̀kan fún ẹnìkọ̀ọ̀kan ìyẹn àfáà wa. Lẹ́yìn wá gbà ní gbogbo àwọn tó ti lọ àlìkìyámọ̀ nínú àwọn àfáà wa, a máa ṣàdúrà fáwọn náà, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, Ọlọ́run òjò máa jẹ́ tiwọn nínú sàárè. A fi àwọn bàbá wa Fadilatu Sheikh Shitu Thani, bàbá wa àgbà ní markazi ìlú Sakété, tí wọ́n dá markazi Sakété ńlẹ̀, tí wọ́n ti lọ láti nǹkan bí ọdún kan tó láti àwọn nǹkan bí ọdún tó ti nasẹ̀ díẹ̀. Ọlọ́run ò, a fi wọ́n fi ṣàdúrà fún gbogbo àwọn tó jẹ́ àwọn àfáà wa tí wọ́n ti ń bẹ ní abẹ́ sàárè. Ọlọ́run dákun jẹ́ bá kẹ́ni kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, wá kí bàbá wa tí ń jẹ́ Mushrif, ẹni tí ń jẹ́ olùdarí iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí tí Ọlọ́run ní kí wọ́n máa darí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ náà ni àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run ò mọ́ṣẹ́ bá wa ṣe dáadáa fún wọn o. Iṣẹ́ Ọlọ́run náà ni wọ́n ṣe títí dé ayé yìí. Ọlọ́run ò má padà ní wọn lára, gbogbo ohun tó yí ká wọn má jẹ́ kí wọ́n mọ̀ nira lára ọ̀kan nú wọn. Ẹbí, ará, ọ̀rẹ́ tó níbàtàn pẹ̀lú wọn títí fi ákan gbogbo àwọn mùsùlùmí nígun mẹ́rin ayé, Ọlọ́run ò má fi ìnira fi bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa lò. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ni wọ́n ń jẹ́ agbátẹrù iléeṣẹ́ yìí. Báwa bá tiẹ̀ ní àmọ́ké tá a fẹ́ wá lò, bá a bá rá àwọn ẹni tí ń kówó kalẹ̀ fún iléeṣẹ́ yìí pé ó dáa, ẹ máa bá wa ṣíà prógrámù yìí sáyé, ìntàmọ̀ náà yóò dà gẹ́gẹ́ bí ìmọ̀ aláǹgbá ni. Ìmọ̀ aláǹgbá tá ń pè ní alam, ṣe mọ̀ pé gbogbo ìmọ̀ rẹ̀ náà kò ju pé kó jábọ́ lórí ògiri kó sì mí orí báyìí, ìmọ̀ rẹ̀ bá tán síbẹ̀. Ẹnìkan ò ní mọ̀ yìí pé ó jábọ́, ẹnìkan ò ní mọ̀ yìí pé ń wí nǹkan kan, ẹnìkan ò ní mọ̀ pé ó mọ̀ nǹkan kan. Tó àwọn ẹni tí wọ́n wá ń dáwó sórí ètò yìí tí gbogbo ayé fi ń wètò náà níjoojúmọ́ ayé, àwọn ọmọ bàbá wa Seifu Díní Sakari kọ́ṣe, gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá náà pátá látòkè délẹ̀ àti ẹbí, àwọn náà ní kí iléeṣẹ́ yìí kó máa jẹ́ iléeṣẹ́. Àwọn nísìn ń dáwó sórí ètò yìí lè tó fi ń jẹ́tò. Ọlọ́run o, ọbẹ̀ látòrí bàbá wa Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe àti Yakub Seifu Saka Àríkọ́ṣe àti Musa Seifu Saka Àríkọ́ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí la fi ń dárúkọ gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá náà, àwọn bàbá Seifu Saka Àríkọ́ṣe tí wọ́n náwó sí di iléeṣẹ́ yìí. Ọlọ́run ò ní dá ọlá yín rẹ́yìn, Ọlọ́run ò ní bọlá jẹ́ mọ́ yín lọ́wọ́, ẹ ní wà láyé kọ́lá wa bọ́ mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń lò ó yìí, ẹ̀yin náà ẹ lò ẹ tún fi lé àwọn àrọ́mọdọ́mọ yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí bàbá yín Seifu Saka Àríkọ́ṣe Super báwọn náà ṣe lo ọlá sí di Islam, tí wọ́n lo iyì wọn sí di Islam, tí wọ́n lo gbajúmọ̀ wọn fún Islam títí tí wọ́n fi lọ, tẹ́yìn ọmọ fi gbọ́njú bá wọn lórí ẹ̀, tẹ́yìn náà fi ń ṣe báyìí lónìí. Ẹ̀yin náà àwọn ọmọ òjògùn báyìí lọ́dọ̀ tí náà. La ilaha illallah. Tó lẹ́yìn wágbà náà, èyí tí ń jẹ́ prógrámù wa lónìí tí àwọn elétò iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí tí wọ́n ní ká yànnàná rẹ̀ fúnra wa náà ni ahadathu gazwatu sulhul Hudaybiyah. Ìyẹn ni pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ogun àtúnṣe tó wá níbi sulhul Hudaybiyah. Ìyẹn ni pé yìí tá a fẹ́ yànnàná rẹ̀ lónìí, Òun ni pé a fẹ́ pa díẹ̀ fúnra wa nínú ìtàn bí ànábì ṣe lo ayé pẹ̀lú Islam, bánábì ṣe lo ayé lórí Islam, kí Islam náà tó á tàn kárí ayé lónìí. Nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójú ayé ànábì, nínú rẹ̀ ni àwọn elétò wa nẹni ká yànnàná rẹ̀. Ń já sí pé ogun kan wà tó ṣẹlẹ̀ nígbà ayé Ànábì wa Muhammad tá ń pè ní Gazwatu al-Hudaybiyah. Ogun yìí ó ṣẹlẹ̀. Bá a bá wá pa ìtàn bí ogun yìí ṣe ṣẹlẹ̀, a ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a bá fẹ́ wá sọ̀ kalẹ̀, a wá sọ̀ kalẹ̀ sórí pé bí nǹkan bá ń ṣẹlẹ̀, àbí máa bá pàtàn kan fún ni, àbí nǹkan ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni, àbí a gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí lágbájá, ẹ̀kọ́ wo ni ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀kọ́ wo ló kọ́ ẹ, ẹ̀kọ́ wo ni wọ́n rí ń bẹ̀, ẹ̀kọ́ wo lòun náà rí ń bẹ̀, ẹ̀kọ́ wo lèmi tí mo fẹ́ sọ yìí, ẹ̀kọ́ wo mo rí kọ́ ń bẹ̀. A tún sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ogun tí a ń pè ní Gazwatu al-Hudaybiyah yìí, ogun yìí ànábì ò dàníyàn pé ànábì fẹ́ lọ jagun. Ànábì ò dàníyàn pé ó fẹ́ lọ jagun rárá, kò dàníyàn bẹ́ẹ̀ fi kó lé, kò náníyàn bẹ́ẹ̀ pẹ̀lú àwọn sàábé rẹ̀. Àmọ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ òun rèé. Ra'a an-nabiyyu sallallahu alayhi wa sallam fi manamihi. Ànábì sùn ńjọ́ kan nínú ilé rẹ̀ nígbàtí ànábì ń bẹ Mádínà, yẹn ní pé lẹ́yìn ìgbà tí ànábì kúrò ní Maka tó lọ sí Mádínà, ànábì sùn, ó wá lálàá. Wàrá fi manamihi annahu wa ashabuhu dakhala al-masjid al-haram. Ànábì rí wípé òun ànábì àtàwọn sàábẹ̀ tòun, ànábì rí wípé àwọn lọ, àwọn wọnú mọ́sálásí Maka lẹ́yìn ìgbà tánàbí ti kó ní Maka tó lọ Mádínà. Àwọn ọdún ti ta sí, ká máa pè é ní ọdún kẹfà tí ànábì kó ní Maka tó lọ Mádínà, lànábì sùn lọ lálàá bẹ́ẹ̀ lórí wípé òun wọ Kàábà àtòun àtàwọn sàábẹ̀ tòun. Nígbà tánàbí ó fi jí, ànábì wá rí pé ó bára rẹ̀ lórí ibùsùn rẹ̀. Ṣẹ́yìn náà sì mọ̀ ipé ru'yal anbiya, gbogbo àlá táwọn ànábì Ọlọ́run bá lá hakun, òdodo ní máa jẹ́, kìí sí fẹ́ẹ̀kì ń bẹ̀. Àṣetáni kìí bá wọn ànábì Ọlọ́run lò, kìí bá wọn ṣe. Dépòdépò ipá sọ wípé bóyá àṣetáni ní ń gbé ìgbékúgbé wá bá wọn lẹ́nu oorun. Nígbàtí ànábì sùn tó ti lálàá tó rí wípé òun wọ mọ́sálásí Kàábà àtòun àtàwọn sàábẹ̀ tóun. Nígbàtí ànábì jí, qassa sallallahu alayhi wa sallama hazihi ru'ya ala ashabihi. Ànábì pè gbogbo àwọn sàábẹ̀ rẹ̀ jọ. Nígbàtí ànábì pè wọ́n, Ànábì wá rọ́ àláì fún wọn. Ànábì ṣàlàyé nítorí lẹ́nu oorun. Ànábì ṣàlàyé rẹ̀ pé à, mo mà lálàá, mo rí i pé èmi àti ẹ̀yin a máa lọ Mọ́kà, a tún lọ ìdí Kàábà, a tún lọ ṣe tàwáfù ń bẹ̀. Fàfáríhù biha. Nígbà táwọn sàábé gbọ́ bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé àlá ànábì òdodo ni yóò ṣẹ náà ni. Inú wa dùn, inú wọn dùn, ah, alhamdulillah, a fẹ́ wọ Mọ́kà nù. Látijọ́ tá a ti kó Mọ́kà tá a láǹfààní àti wọbẹ̀, ó dàbí ẹni pé àkókò tó láti wọ Mọ́kà báyìí. Inú wọn dùn jọ náà. Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní, ànábì wá bẹ̀rẹ̀ sí ní ṣarajọ àtòun àtàwọn sábẹ́ rẹ̀ láti lọ sí Mọ́kà yìí. Ànábì wá dìde ńjọ́ náà, ó fẹ́ máa wá lọ. Ànábì wá dà níyàn yìí pé tó Mọ́kà tá a fẹ́ lọ yìí o, li ziyarati baytillahi al-haram, a fẹ́ lọ bẹ̀lẹ̀ Olúwa tí ń ṣe Kàábà tá a ti fi lẹ̀ láti nǹkan bí ọdún kẹfà, a fẹ́ lọ ilé náà ká lọ ṣàbẹ̀wò rẹ̀. Àti pé bàbá débẹ̀, Ká lè ṣe tàwáfù, ká lè yí ká ilé náà, ká lè rọ kiri ká ilé yìí. Ànábì dàníyàn bẹ́ẹ̀ pẹ̀lú àwọn sàábé rẹ̀. Wa kana al-mushrikuna qad mana'uhum min dukhuli Makkah. Ànábì ń dàníyàn tiẹ̀, àwọn kèfèrí, àwọn tí wọn, àwọn náà ń dàníyàn pé ànábì ò lè wọ Mákà lójú ayé tàwọn, dèpòdépò pé yóò wà láǹfààní àti ṣe tàwáàfù Kàábà. Haraja Rasulullahi sallallahu alayhi wa sallam. Bàbá ń rò ó, bàbá tí ìbọ́sẹ́nu rẹ̀ kètí ìdí ṣíṣe. Ànábì gbáradì, ànábì jáde kó lé. Wa ma'ahu hawale 400 wa alfi min ashabihi. Àwọn tó gbáradì pẹ̀lú ànábì ìjọ náà tí wọ́n jáde ńlé pẹ̀lú ànábì, àwọn tó jáde ńlé pẹ̀lú ànábì ìjọ náà, wọ́n jẹ́ mílẹ̀ kásán, 1,400 èèyàn. Àwọn sàábé ló tẹ̀lé Ànábì wa Muhammad ìjọ náà wípé àwọn fẹ́ jọ lọ Maka. Laysa ma'akum silahun. Gbogbo àwọn èèyàn 1,400 tí wọ́n tẹ̀lé ànábì yìí, gbogbo wọn látòkè délẹ̀, laysa ma'ahum silahun, wọn ò mú dà lọ́wọ́, kò sí dà lọ́wọ́ wọn, idà tá a fi máa jà wọn ò dì í lọ́wọ́. Síwá asuyufu fi agmadiha, ìbá idà tí wọ́n mú lọ́wọ́, idà yìí pé tó a fẹ́ rìnrìn àjò, a kì í bá a mọ̀ bóyá a lè fẹ́ rí nǹkan kan tí ó kọ wa lẹ́sẹ̀ bíi àwọn igbó tó lè kọ́ni lẹ́sẹ̀, nítorí pé àwa náà mọ̀ pé ọ̀nà ò tí ì dáńgbà náà gẹ́gẹ́ bọ́nà ṣe dá lónìí. Àwọn idà tí àwọn sàábé mú dání jọ́ náà, fi àgàmọ́dìhà, idà náà wọn ò yọ kò nú àkọ́ rẹ̀, tí ń jásí wípé wọn ò múra ìjà rárá. Idà tí ń bẹ pẹ̀lú wọn ń bẹ nínú àkọ́ rẹ̀ tí wọ́n mú lọ́wọ́. Wàsáàkù máa kúmọ̀rẹ̀ hadiya, wọ́n tún wá kó àwọn ẹran lọ́wọ́. Àwọn ẹran wọ̀nyí, wọ́n kó ẹran àdáyá lọ́wọ́. Ẹran yìí yatakarrabuna bizabuhihi ila Allahi ta'ala. Wọ́n kó àwọn ẹran yìí lọ́wọ́ láníyàn yìí pé káwọn dé ọ̀hún, káwọn ṣe táwọn fẹ́ ṣe tán, káwọn sì pa àwọn ẹran wọ̀nyí, káwọn fi wá ojú rere Ọlọ́run ọba. Ẹ dákun, mo fẹ́ bèèrè kìíní kan. Ṣé èèyàn ó fẹ́ lọ sójú ogun yóò tún á kó ẹran lọ́wọ́? Ṣé ẹran fẹ́ lọ bá ajagun lọ́hùn ni àbí kí ni? Èyí yìí ń fi ń dá wa lójú pé ẹran tí àwọn sàábẹ́ ànábì kó lọ́wọ́ yìí, ó fi ń hàn yìí pé wọn ò bá ogun lọ Mákà rárá. Bí ìbá ṣe pé wọ́n bá tọ́ Ọlọ́run ọba lọ, wọ́n mọ̀ pé káwọn dọ́hùn, káwọn ṣe ziyara, káwọn sì bẹ̀lẹ̀ Ọlọ́run ọba wò, káwọn ṣe tàwáfù, káwọn sì pẹran, káwọn fi wá ojú rẹ Ọlọ́run. Ẹran yìí tí wọ́n kó lọ́wọ́ ń jẹ́ ìtọ́ka yìí pé annakum la yuriduna harba Quraysh. Ẹran tí wọ́n kó lọ́wọ́ yìí ń fi ń dá wa lójú yìí pé wọn ò fẹ́ lọ bá àwọn Qurayshi, wọn ò fẹ́ lọ bá wọn jà. Wa innama yuriduna at-tawafa bil bayt. Bí ìbá ṣe pé tí Ọlọ́run ọba ni wọ́n bá lọ tí ń jẹ́ tàwáfù. Wasara sallallahu alayhi wa sallam min al-Madina ila Makkah. Ìrìnàjò yìí bá bẹ̀rẹ̀. Ànábì ó gbéra kó nílùú Madina kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dà ní ìlú Maka. Falamma wasala ila Usfan. Nígbà tí ànábì gbéra pẹ̀lú àwọn sàábẹ̀rẹ̀ tí wọ́n lọ títí títí tí wọ́n lọ dé àdúgbò kan tá ń pè ní Usfan. Àyè yìí òun ni àyè kan tí ń bẹ láàrin Maka sí Madina. Ja'ahu Bishru bin Sufyan al-Ka'bi. Ibẹ̀ ni ànábì dé, Usfani ilẹ̀ ànábì dé ni Bishir bin Sufyan al-Ka'bi lòun bá bá ànábì níbẹ̀, ó pàdé ànábì níbẹ̀. Ṣe rí arákùnrin tá a sì ń pè ní Bishiru yìí, kana mukallafa min qibali rasulillahi sallallahu alaihi wasallam, min qibali nabi sallallahu alaihi wasallam li ma'rifati akhbari Quraysh.
Òun lànábì fi kọ́ lọ́rùn yìí pé ìwọ ń tiẹ̀ ká tó gbéra ńlé, ìwọ ṣe bí ẹni rìn ọ̀nà lọ, kó o lọ wò ó pé kí ni àwọn ìmúra tí àwọn Kùrẹ́ṣì múlẹ̀, kó o padà wá bá wa. Rìn ọ̀nà náà lọ́nà, kó o lọ wò kí ni ń ṣẹlẹ̀ ńbẹ̀, ara wo làwọn Kùrẹ́ṣì mú, kó wá ṣàlàyé rẹ̀ fúnra. Ní Bíṣírù wá bá ànábì ní Usfani yìí, ní wọ́n sọ fún pé ya Rasulallah, hazihi Quraysh qad sami'at bi masirik. Ṣọ́ra àwọn Kùrẹ́ṣì nílùú Mákà, wọ́n ti gbọ́ yí pé ó ti gbéra, ó ti ń wá lọ. Fàhárajù, gbogbo wọn náà ti jáde, àwọn náà ti jáde, wọ́n ti ń bọ̀. Wa ma'ahum al-ibil allati lam talid wal-ibil allati waladat. Gbogbo wọn, wọ́n ti àwọn náà jáde pẹ̀lú ràkúnmí wọn. Àwọn náà wọ́n ti wá múra ogun láti wá pàdé rẹ̀ ànábì, láti bá ọ jagun. Kódà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kọ̀dí nazalu bízì túwà, wọ́n ti dé àdúgbò kẹta ń pè ní túwà, wọ́n ti débẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì fẹ́ wá pàdé ẹ̀ láti bá ọ jagun ni. Kí wá lè rò wọn ní pé wọ́n ń dà láníyàn yìí pé rẹ̀ ànábì ò ní wọ Mọ́kà pẹ̀lágbára wá bá àwọn ò tó bẹ́ẹ̀. Àníyàn wọn nu. Wọ́n ti pinnu lẹ́mìí ara wọn pé ìrẹ́ ànábì ò lè wọ Mọ́kà wá bá wọn pẹ̀lú agbára tó ń gbé bọ̀ ni. Lẹ́yìn wá gbà náà, ànábì ń lọ, ànábì ń lọ. Nígbàtí ànábì wá lọ títí títí títí, ànábì wá lọ dé. Nígbàtí ànábì lọ díẹ̀, ànábì fi sàábé kan ránṣẹ́ ipé kóhun náà kó tún lọ kó padà, kó lọ ṣàlàyé fún ẹ pé àlóhun ò bá ogun wá, ilé Ọlọ́run tí ń jẹ́ Kàábà lòun fẹ́ torí ẹ̀ fi wọ̀lú Mákà. Ànábì fi Uthman ibn Affan, ànábì fi ránṣẹ́ sí ìlú Mákà pé kó lọ ṣàlàyé fáwọn Kùrẹ́ṣì. Nígbàtí Usman dé ọ̀dọ̀ àwọn Kùrẹ́ṣì, Usman ń ṣàlàyé fún ẹ pé òjíṣẹ́ Ọlọ́run máa ń bọ̀ lọ́dọ̀ yín, àmọ́ kò wá bá yín jagun, bí ìbá ṣe pé ó fẹ́ wá ṣe àbẹ̀wò ilé Olúwa ni. Àwọn Kùrẹ́ṣì ń sọ fún àwọn Kùrẹ́ṣì, wọ́n ń sọ fún Usman bin Affan, wọ́n ń sọ fún yín pé ìrẹ́ Usman, a mọ̀wọ́ dáadáa, tó bá já sí pé wọ́n ló bó ṣe wá yìí nísìn, bó ṣe wá yìí nísìn, ká pé wọ́n ló fẹ́ wá ṣe àbẹ̀wò ilé Olúwa, ló fẹ́ wá ṣe tawaf, fatuf, máa lọ ṣe ń tó fẹ́ ṣe. Usman wá ń sọ fún wọn yí pé wọ́n mọ̀ rán mi iṣẹ́ ni, èmi ò lè ṣe in tí ànábì ò tí ìwádìí rẹ̀ kó wá ṣe, èmi ò lè ṣe. Ọ̀gá ló rán mi ń ṣe pé kí n wá ṣàlàyé fún yín wípé òun ń bọ̀ láti wá ṣe àbẹ̀wò ilé Olúwa, òun sì fi wá ṣe tàwáfù ni. Èé ṣe kí n wá fi ọ̀gá sílé, iṣẹ́ tó rán mi pé kí n wá jẹ́ fún yín, kémi ti dọ́dọ̀ yín lẹ́ẹ̀kan náà kẹ́ ti wá fẹ́mi ní yọ̀ǹda pé kémi máa lọ ṣiṣẹ́ tọ́gá lòun fẹ́ wá torí àwa wọ̀ ló wá ṣe, kémi ti máa lọ ṣe. Rárá o, mo lẹ́kọ̀ọ́ jù bẹ́ẹ̀ lọ, mi ò lè ṣe. Nígbàtí ọ̀rọ̀ ń lọ bẹ́ẹ̀ láàrin wọn, ọ̀rọ̀ yìí ń lọ bẹ́ẹ̀ láàrin wọn, ní ìró bá wá bá ànábì, sábà pé Usman ti pẹ́, ìró padà wá bá ànábì, ìró burúkú wá bá ànábì pé Usman kọdíkútìl, ipé ìrẹ́ ànábì, òjíṣẹ́ tó fi ránṣẹ́ táǹpẹ̀ ní Usman, wọ́n mọ̀ ti pa sí ìlú Mẹ́kà. Ànábì ní èé ṣe ẹni mo fi ránṣẹ́ pé wọ́n pa á sọ́hùn, bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀tọ̀ làníyàn tá a dà tá a fi ń bọ̀ wá, bọ́ bá jẹ́ bẹ́ẹ̀, bóyá nǹkan fẹ́ ṣe ń jìnnú, Gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí tí à ń bẹ ní etí ìgbọ́, tá ń wo ètò yìí, tá ń gbọ́ ètò yìí, ẹ jẹ́ á dátọ́mì díẹ̀. Tá a bá ti dátọ́mì, tá a bá sinmi, bá a bá ti padà dé, a máa wá tẹ̀síwájú wípé kí ló ṣẹlẹ̀ lérí wípé Usman pẹ́ lọ́dọ̀ wọn, kò tètè padà wá bá ànábì, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ á dátọ́mì náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí n tí à ń bá bọ̀, gbogbo àwa mùsùlùmí tí à ń gbọ́ ètò yìí, nígbàtí ọ̀rọ̀ yìí ń lọ ipe wọ́n pa Usman radiyallahu anhu, nígbàtí ìró ìdọ́dọ̀ ànábì, tí ànábì wá ní èé ṣe tí wọ́n ti pa Usman, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì ń sọ pé la nabra hatta nunajiza al-qawm. Bọ́bá wá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé àwa náà níyẹ̀ àníbò tí tá fi lọ bá àwọn èèyàn wọ̀nyí pẹ̀lú ìta táàdà níyàn rẹ̀ fi kó lé, nítorí pé àníyàn wa ni pé a fẹ́ wá ṣe ziyara, a sì fẹ́ wá ṣe tàwáfù, a fẹ́ wá ṣe tọ́lọ́hun ni. Àmọ́ nígbàtí ó ti wá rí bó ṣe ríhun, a já sí pé nǹkan ti ṣe ń jìnnú. Wàdá lil muslimina ila mubaya'atihi ala al-maut. Ibẹ̀ lànàbì tí a padà pé gbogbo àwọn mùsùlùmí pé gbogbo ẹ̀yin mùsùlùmí o, ẹ̀yin sàábé mi. Ànábì wá pé gbogbo wọn pé ẹ wá bá mi fọwọ́ sí in tí a fẹ́ wá dà láníyàn nísìn láti ṣe. Àkúrò ńlé láníyàn yìí pé a fẹ́ wá jagun. Àwọn èèyàn láti padà gbọ́ nísìn wípé Usman tí ń jẹ́ ọmọ tá a fi ránṣẹ́, ọmọọṣẹ́ wa tá a fi ránṣẹ́, òun ni wọ́n ní wọ́n ti mú, wọ́n ti ṣe é léṣe yìí. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ dìbò fún mi ìpè tó ká ṣẹ́ǹjì gbogbo nǹkan, kódà tó bá mú kú lọ́wọ́ kí gbogbo akájọ faramọ́. Ànábì tọrọ lọ́dọ̀ àwọn sọ̀hábà lẹ́ni tó pè wọ́n tí ń tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn pé mọ̀báyà ó tọrọ lọ́dọ̀ wọn pé kí kálukú máa wá dìbò fún yìí pé ǹjẹ́ ń tóun dà lánìyàn pé àwọn fẹ́ lọ ṣe yìí, ǹjẹ́ òun lè bẹ̀rẹ̀ rẹ̀. Fàbáyà àgùlì muslimuna ala dhalik. Gbogbo àpapọ̀ àwọn mùsùlùmí, àwọn sàábé ńjọ́ náà, gbogbo wọn wọ́n lọ́wọ́ sí, wọ́n dìbò fánàbì pé ọ̀dà bẹ́ẹ̀, à ń bẹ pẹ̀lú rẹ̀ lórí tó lọ fẹ́ ṣe yìí. Ìdìbò náà tó wáyé ńjọ́ náà, ìfọwọ́sí tí ànábì dà láníyàn ńgbà tó gbọ́ pé wọ́n pa Usman, tó lóun pápá òun fẹ́ ṣéǹjà níyàn tóun fi lọ bá àwọn ará Mákà. Àlàáfíà lòun fẹ́ bá wọ̀lú tẹ́lẹ̀, àmọ́ bí tó dé yìí wọ́n ti tọ́hun níjà, òun ò sì kan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́. Àmọ́ gbogbo ẹ̀yin sàábé, ẹ jẹ́ kájọ pawọ́pọ̀, ẹ̀yin náà dìbò fún mi lórí ẹ̀, ṣé kí n máa bá ń sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ńjọ́ náà. Ìdìbò yìí ó ṣẹlẹ̀ ní abẹ́ igi kan tá ń pè ní Bay'atu Ridwan, wọ́n ń pè ní tahta shajara, ó ṣẹlẹ̀ lábẹ́ igi. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, táwọn sọ̀hábà wọ́n ṣe bẹ́yàn tí wọ́n dìbò fánàbì tí wọ́n láwọn wà pẹ̀lú ànábì, Kánábì lọ kó lọ wọ Mákà náà tagbára tagbára wà yóò, nígbà tó jẹ́ sí pé wọ́n ti mú ọmọ iṣẹ́ rẹ̀ tó rán níṣẹ́ tó ní kó lọ sọ fún ẹ pé òun ò bá ogun wá, tọlọ́hun lòun bá wá. Nígbà tí wọ́n ti lè gbọ́ pé wọ́n ti pa á nì, ó bá jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n dìbò tán, thumma jaa Usman ba'da dhalik, ní Usman wá dé. Dídé tí Usman dé, kálukú ń yẹ ara Usman wò, ṣóhun ni àbóhun kọ́? Wọ́n sáré pé Usman náà ni, wọ́n sáà ń porúkọ rẹ̀ Usman, ó ní naam. Bóyá ìgbà tá a rí pé òun ni, bóyá wọ́n lè ti ṣe láwọn ṣùtá, bóyá wọ́n ti kó nǹkan bò ó lára, bóyá wọ́n ti fi ọgbẹ́ sí i lára, bóyá wọ́n ti ṣá ní nǹkan lórí. Wọ́n wá padà rí odidi ara rẹ̀ pé lam yusibuhu adha, nǹkan kan ò tọ́ ṣe Usman. Nígbàtí àwọn sàábé rí bẹ́ẹ̀ àti Ànábì wa Muhammad níkẹyìn náà, awfadati Quraysh ila nabi sallallahu alayhi wa sallama rajulan minhum. Àwọn Kùrẹ́ṣí àwọn náà wá gbé oníṣẹ́ kan dìde látọ̀dọ̀ tiwọn náà lọ́hùn wá bá ànábì. Níbi tí Usman ti wá bá ànábì tó ti kó lọ́dọ̀ àwọn ará Maka tó wá bá ànábì, òjíṣẹ́ kan wá kó ní Maka lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí tóun náà tí wọ́n rán sànábì pé lè yaquda sulhan ma'al muslimin. Ẹni tí àwọn kèfèrí Kùrẹ́ṣí fi ránṣẹ́ yìí, àwọn Kùrẹ́ṣí ń pa láti pé wá lọ bá ànábì níbi tó dé, wá lọ bá kẹ́lẹ̀ ṣàtúnṣe, lọ bá kẹjọ ṣe àtúnṣe láàrin àwa mùsùlùmí àti àwa tí láàrin àwa mùsùlùmí àtàwa tá a jẹ́ Kùrẹ́ṣí, ká ṣe àtúnṣe láàrin ara wa. Aáwọ̀ tí ń bẹ láàrin ara wa tá a gbọ́ra wa yé yìí, ká ṣàtúnṣe lórí rẹ̀. Nígbàtí àwọn Kùrẹ́ṣí rán sàábé yìí níṣẹ́, wọ́n sọ fún yín pé ìtì Muhammadan fasalihu, lọ́dọ̀ ànábì kẹjọ ṣe àtúnṣe. Wala yakunu fi sulhihi illa an yarji'a an amihi, illa an yarji'a fi amihi hadha. Àmọ́ kò sátúnṣe kan tí ẹ fẹ́ jọ ṣe ju yí pé kí ànábì kó padà lọ́dún yìí, kó má wọ Mákà, kó padà sílé. Bí ó bá tẹ̀ padà wá ọdọọdún mi, gbogbo àtúnṣe tẹ́ bàjọ́ ṣe, àtúnṣe yìí, gbólóhùn yìí, àtúnṣe yìí pé kò gbọdọ̀ wọ Mákà, ẹ dákun kó dúró, ẹ dúró lórí ẹ̀ bẹ́ẹ̀, kó padà sílé, bọ́bá dọdún tí ń bọ̀ ní kó wá padà wọ Mákà. Nítorí kíni ni pé nítorí kí àwọn Lárúbáwá tó kù, àwọn ìran Lárúbáwá tó kù, kí ẹ má bàa máa wá fi wá ṣe yẹ̀yẹ́ pé ànábì tó kò láàrin tàwọn láti àìmọye ọdún, ó mà fẹ́ wọ̀lú, ó wọ̀ tagbára tagbára ni. Ìyẹn làwọn ò fẹ́ gbọ́. Nítorí náà ni pé kánábì padà sílé, bọ́bá dọdún tí ń bọ̀, kó wá fi pẹ̀lẹ́kùtù kó fi wọ̀lú Mákà. Wa indama ra'a an-nabi sallallahu alayhi wa sallama Suhaila, ẹni tí àwọn Kùrẹ́ṣì fi ránṣẹ́ ńjọ́ náà ni à ń pè ní Suhail. Kèfèrí Kùrẹ́ṣì táwọn Kùrẹ́ṣì fi ránṣẹ́ ńjọ́ náà, òjíṣẹ́ wọn náà ni à ń pè ní Suhail. Nígbàtí ànábì rí Suhail, tí Suhail ń bọ̀ tó dojúkọ ànábì tí ń bọ̀ lọ́gẹ̀gẹ̀ bí tánàbì ń bẹ, qala sallallahu alayhi wa sallam li ashabi. Ànábì ò sí pẹ̀lú àwọn Kùrẹ́ṣì ní Mákà, dèpòdépò pé yóò fi mọ̀ yí pé yóò fi mọ̀ in tí wọ́n sọ fún Suhaili pé kó wá ṣe. Ànábì ò sí Mákà pẹ̀lú wọn. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, bí ànábì ṣe rí Suhail tí ń bọ̀ tó dojúkọ gangan bí tánàbì wà, ànábì ń sọ fáwọn sàábẹ̀ rẹ̀ pé laqad sahhala Allahu lakum min amrikum. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin sàábẹ̀ mi, ẹ̀yin tá a jọ kúrò nílùú Mákà, ipa afẹ́ àwọn tá a jọ kúrò nílùú Mọ̀dínà, tá a dà ní ipa afẹ́ lọ Mákà láti lọ ṣe àbẹ̀wò olé Olúwa, tí túláàsì dá wa dúró lérí ọ̀nà, ó dàbí ẹni pé èyí tó dá mi lójú làkọ́d, ó dájú ipe Ọlọ́run bá ti fi ìrọ̀rùn sọ̀rọ̀ yín. Nítorí Suhaili tóun rí tí ń bọ̀ yìí, Li'anna Quraishan aradati sulha hina ba'atha hadha ar-rajul. Ànábì ní kí ló mọ̀hún sọ gbólóhùn yìí pé Ọlọ́run ti fi ìrọ̀rùn sọ̀rọ̀ yín, nítorí pé Suhaili tó ń rí tó jẹ́ sí pé òun làwọn Kùrẹ́ṣì fi ránṣẹ́ yìí, àwọn Kùrẹ́ṣì ò ní fi Suhaili ránṣẹ́ síbì kan bí ìbẹ́ ṣe yí pé wọ́n dà níyàn àtúnṣe ni. Ń já sí pé àwọn Kùrẹ́ṣì bí wọ́n bá fẹ́ ṣàtúnṣe níbì kan ni wọ́n máa ń fi Suhaili ránṣẹ́. Suhaili tí wọ́n wá fi ránṣẹ́ yìí, ó fi hàn yí pé àtúnṣe fẹ́ wá láàrin àwa tá a jẹ́ mùsùlùmí pẹ̀lú àwọn Kùrẹ́ṣì. Nígbàtí Suhaili dé, wọ́n jomi tó rọrọ̀ láàrin òun pẹ̀lú ànábì, léyìí tó já sí wípé ìjomi tó rọrọ̀ yìí ó wá padà parí sórí àsúlìhù, ìpè kò sí o, àtọ̀tún àtòsì, àtàwa tá a jẹ́ mùsùlùmí àtẹ̀yin náà tẹ́ jẹ́ kèfèrí Kùrẹ́ṣì, kò sí nǹkan kan tó yẹ wájú wípé ká ṣe àtúnṣe láàrin ra wa lọ. Báwo làtúnṣe náà wá lọ gbà? Ǹjẹ́ àtúnṣe náà ǹjọ́ lọ gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, àti pé báwo lànábì wá ṣe gbà lásìkò àtúnṣe náà? Àsìkò àtúnṣe yìí, bí àtúnṣe náà ṣe wá lọ́ngbà náà òun rèé. Tamma sulhu bayna al-fariqayn, àtúnṣe yìí ó parí láàrin wọn lórí àwọn májẹ̀mú tí ń bọ̀ wáyìí. Alákọ̀ọ́kọ́, an yarji al-muslimuna duna ziyarati al-bayti hadha al-am. Àkọ́kọ́ májẹ̀mú tí wọ́n ṣe tí wọ́n dúó lórí ẹ̀, wọ́n ní gbogbo àwọn mùsùlùmí kí wọ́n padà sí ìlú Madina o lọ́dún yìí, wọn ò gbọdọ̀ láǹfààní àti wọ Mákà lọ́dún yìí. Fàíza kana al-aamul muqbil, tó bá dọdún tí ń bọ̀, ahallat lahum Qurayshu Makka, àwọn Kùrẹ́ṣì láwọn yọ̀ǹda fún wọn kí wọ́n wọ̀ ló Mákà ní ọdún tí ń bọ̀. Salatata ayyam, bí wọ́n bá sì fẹ́ wọ̀ ló Mákà, bí wọ́n bá wú débẹ̀, ìjọ mẹ́ta péré nìkan ló ń bẹ̀. Liyatufu bil bayt, láti fi ṣe tàwáfù ilé Olúwa tí wọ́n dà níyàn lọ́dún yìí tí àwọn kọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ wọ̀ ọ́. Tó bá ti dọdún tí ń bọ̀, a fún wọn ní yọ̀ǹda yìí pé kí wọ́n wá ṣe tàwáfù wọn. Wa laysa ma'ahum illa suyufu fi gimdiha. Bí wọ́n bá sì ń bọ̀, báwọn mùsùlùmí bá ń bọ̀ lọ́dún tí ń bọ̀ náà, ìdà tí wọ́n bá mú lọ́wọ́, a gbọ́dọ̀ rí ojú ìdà wọn ńlẹ̀. Ìdà tí wọ́n bá mú lọ́wọ́, kí ìdà náà kó máa bẹ nínú akọ̀, wọn ò gbọ́dọ̀ yọ ìdà wọn jáde. Yẹn ni pé wọn ò gbọ́dọ̀ bá ogun wá. Májẹ̀mú àkọ́kọ́ nù tí wọ́n pinnu lórí ẹ̀. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tá ń pè ní súlẹ̀kù, tá ń pè látúnṣe, òun ni àǹtádùn alẹ́ harbu awzaraha bayna tarafayn. In tá ń pè lógun kó dàtọwọ́ rẹ̀ ńlẹ̀ láti bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn Kùrẹ́ṣì ní wí bẹ́ẹ̀ o níjọ́ náà. Wọ́n ní látẹnu èní, láti dèdé àkókò yìí, in tá ń pè lógun kó dàtọwọ́ ẹ̀ lẹ̀, in tí ń jógun kò gbọ́dọ̀ tún gbérí mọ́ láàrin mùsùlùmí àtàwọn Kùrẹ́ṣì lè muddati ashara sanawat, fọdún kọ̀ọ̀kan 10, ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàrin kan méjèèjì, láàrin èkípù méjèèjì, ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ fódìdí ọdún kọ̀ọ̀kan 10. Ó di májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣe àtúnṣe lórí ẹ̀, tí ń jẹ́ àtúnṣe láàrin wọn. Thalithan, ẹlẹ́ẹ̀kẹta nínú májẹ̀mú àtúnṣe yìí, òun ni man ata rasula min Quraysh musliman, man ata rasula min Quraysh musliman, ẹni tó bá wá bá ànábì ní mùsùlùmí nínú àwọn Kùrẹ́ṣì, yẹn ni pé lálàwá ń sọ ọdún 10 náà, ẹni bá lè kúrò nínú Kùrẹ́ṣì tó wá bá ànábì tó ní òun di mùsùlùmí bìgẹ́rì ìzìnì wàlíyìí, láì gba ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣì, ẹni bá gbẹ̀hìn nínú àwọn Kùrẹ́ṣì tó yọ́lẹ̀dà tó gbọ́nà ẹ̀hìn wá bá ànábì tó lóun di mùsùlùmí láì gba ìyọ̀ǹda látọ̀dọ̀ àwọn tí ń jọ̀gá Kùrẹ́ṣì, raddahu ilayhim, Kí ànábì kó dá irú ẹni bẹ́ẹ̀, kó dá a padà fún àwọn Kùrẹ́ṣí, kó má gbà. Ẹ gbọ́. Wa man ata Quraisha minal muslimina, bàbá wa rí mùsùlùmí kan tóun náà bá yọ́ lẹ́dà, tó bá gbẹ̀nà ẹ̀hìn, tó kó láàrin àwọn mùsùlùmí, tó lọ bá àwọn Kùrẹ́ṣí pé òun fẹ́ jọyìn wọn, lam yarudduhu, káwọn Kùrẹ́ṣí má da ilé yẹn padà. Ṣẹ́rí pọ́jọ́ àbòsí wọn lẹ́ni tó bá kó láàrin àwọn Kùrẹ́ṣí, tó lọ sọ́ra ẹ̀ di mùsùlùmí, lọ bá ànábì, kánábì dá a padà lẹ́pìn ìgbà tí ẹni tọ̀hún kò bá ti gba ìyọ̀ǹda lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí fi wádọ̀ ànábì. Wọ́n ní kánábì dá a padà. Àmọ́ ẹni tó bá kó láàrin àwọn mùsùlùmí, tó bá kó láàrin àwọn mùsùlùmí, tó lọ bá àwọn kèfèrí, àwọn Kùrẹ́ṣí, pé òun dára wọn, àwọn kèfèrí ò gbọ́dọ̀ dá nítọ̀hún padà. Rọ́bìán ẹlẹ́ẹ̀kẹrin, man ahabba an yadkhula fi iqdi ma'a rasuli falahu ma arad. Naam, àkókò tí ń lọ. Walaqad azza ala ba'dil muslimina qabuli Rasul sallallahu alaihi wasallam li hadhihi shurut. Ọ̀dà àwọn májẹ̀mú tá a kà sílẹ̀ wọ̀nyí, wọ́n ní májẹ̀mú náà ó burú, ó bà àwọn apá kan àwọn mùsùlùmí tí ń ṣe àwọn sàbí ànábì Muhammad tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, ó bà wọ́n nú jẹ́ pípọ̀, nítorí pé ànábì gba májẹ̀mú yìí, ó gbà fún wọn. La ilaha illallah. Ànábì faramọ́ in tí wọ́n kà kalẹ̀ yìí, ànábì faramọ́. Gbígbà tánàbì gbà fún wọn ní lérí àwọn àkọọ́lẹ̀ tí wọ́n kọ yìí, táwọn ń pè é ní súlíkù, táwọn ń pè é látúnṣe láàrin ìjọ méjèèjì, gbígbà tánàbì gbà ńjọ náà ó burú díẹ̀ lójú àwọn sàábé, nítorí pé àwọn sàábé rí wípé zọ́hírùhà, wọ́n rí pé gbangba gbangba májẹ̀mú tí wọ́n kà sílẹ̀ yìí, bá a bá ní ká wò ó ní gbangba báyìí, á rí pábò sí ní bẹ ní bẹ́ẹ̀. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ànábì gbà fún wọn, ànábì gbà fún wọn jọ náà. Kódà ibi tí Umar, ibi tọ́rọ̀ náà burú dé lójú Umar, Umar ń béèrè lọ́dọ̀ ànábì pé ya Rasulallah, alasna ala al-haqq, ṣáwà kọ́ la wà lérí òdodo ni èyí, wa aduwwuna ala al-batil, ṣáwà kọ́ la wà lérí òdodo, làwọn ọ̀tá wa ń bẹ lérí irọ́ ni èyí? Umar ń béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì ńjọ́ náà, nítorí gbígbà tánàbì gba àwọn ṣùrùtù, àwọn májẹ̀mú yìí wọlé fún wọn. Faqala sallallahu alayhi wa sallam, ànábì wa ń dá Umaru lóhùn ńjọ́ náà yìí pé ìrẹ Umar, inni Rasulullah, ṣoore mi tí mo gbà fún wọn ni, tí mo lọ́dá ní tí wọ́n kọ́ ni mo fara mọ́, òjíṣẹ́ Ọlọ́run bá ní mí, wàlásù àṣìhì, èmi ò ní ṣe Ọlọ́run, wa huwa nasiri, tí mo sì rí pé Ọlọ́run bá lọ́ba tí ń ràn mí lọ́wọ́. Èyí kí ni mo fẹ́ ṣe Ọlọ́run sí lópin ìgbà tó Ọlọ́run ti ń ràn mí lọ́wọ́? Àmì ò ní ṣe Ọlọ́run. Gbígbà tí mo gbà ní, mi ò ṣe Ọlọ́run pẹ̀lú ẹ̀. Wọ́n sáfì mí lẹ̀, ó padà rí in tí ń padà ń jẹ́ resort, àbáyọrí gbígbà tí mo gbà, ó padà rí. Summa ashara Rasul sallallahu alayhi wa sallam ila al-muslimina an yatahallalu min umratihim. Lẹ́yìn ìgbà tí ànábì gba májẹ̀mú tí wọ́n kọ yìí, nígbà tí ànábì gbà wọlé tán, ànábì wá ṣe ànábì wá tọ́ka àwọn mùsùlùmí pé an yatahallalu min umratihim, wípé kí wọ́n bọ́ṣọ ara mi wọn tí ń bẹ lọ́rùn wọn tí wọ́n fẹ́ fi wọ Mákà láti lọ ṣe umra, kí wọ́n bọ́. Bí an yanharu hadiyahum, kí kálukú sì pa ẹran àdáyá tí wọ́n mú lọ́wọ́ kí wọ́n pa. Wa an yakhliqu ru'usahum aw yuqassiru, kẹ́ni kọ̀ọ̀kan àwọn sàábé kí wọ́n sì fa orí wọn àbí kí wọ́n gẹrun orí wọn, kí kálukú akáwámúra àti padà sílé. Ẹgbọ́n tánàbí sọ fáwọn sàhábà ńjọ́ náà, ànábì ó sọ fáwọn sàábé pé ẹ̀yin sàábé mi, ẹ jẹ́ á bọ́ra aṣọ ara mi tí ń bẹ lára wa tá a fẹ́ fi lọ ṣe umra, ẹ jẹ́ á bọ́ ẹran àdáyá tí ń bẹ pẹ̀lú wa, ẹ jẹ́ á pa ń bí, kí gbogbo wa tá a bá sì ti bọ́ṣọ ká gẹrun orí wa àbí ká fárun orí wa, ká mọ bá ṣe ti gbà tá a fi padà sílé. Walakinnakum lam yusari'u bil imtisal, ṣùgbọ́n bá nàbí ṣe sọ̀rọ̀ yìí, àwọn sàábé wọn ń fà kùnùkùnù, ara wọn ò sílẹ̀ láti mú àṣẹ tí ànábì pa yìí, ara wọn ò sílẹ̀ láti mú àṣẹ náà ṣẹ.
Fadahala sallallahu alayhi wa sallam. Ànábì gan inú tiẹ̀ náà kò dùn pé a kì í ṣe àkọ́kọ́ àṣẹ tí mo ń pa àwọn sàábẹ̀ mi rè tí wọ́n sì máa ń mú iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí ṣe tí mo ṣe àpàṣẹ kan lónìí tí wọ́n wá ń falẹ̀ kùnùkùnù láti mú àṣẹ náà ṣẹ. Ànábì wá fìbínú wọlé ala zawjati. Ànábì wọlé, ànábì wọlé sí ibi tí ìyàwó rẹ̀ ń bẹ tá ń pè ní Umu Salama radiyallahu anha. Wa qad zahara al-ghadabu ala wajhihi. Nígbà tá ànábì wọlé lẹ́ẹ̀kan náà tí ìyàwó ànábì ti wojú ànábì, ó ti rí pé ah, ọkọ mi, baálé mi, òjíṣẹ́ Ọlọ́run, nǹkan kan ṣẹlẹ̀ sí i, ojú rẹ̀ ó ti ṣẹ́ǹjì, ó dàbí pé ìbínú ti ń bẹ ní ojú rẹ̀. Faqalat lahu ya Rasulallah. Ibẹ̀ ni ìyàwó ànábì ti wá ń sọ fún ànábì pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, a'azirhum, mójú kúrò nú ọ̀rọ̀ wọn, gbàwíjàre wọn, wábùdá bima ta'muruhum bihi. Èyí tí mo fẹ́ sọ, ìrẹ́ ọba alé mi, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, àṣẹ tó ń pa wọ́n tí wọn ò múṣẹ ni, ìwọ fúnra rẹ ni kó mú un tó ń pa wọ́n láṣẹ rẹ̀, ìwọ gangan ni kó bẹ̀rẹ̀ rẹ̀, má tún dààmú ara rẹ mọ́. Ibùdá bima ta'muruhum. Ọ̀pọ̀ àwọn aláṣẹ pé kí wọ́n bọ́ṣọ ara mi, ọ̀pọ̀ àwọn aláṣẹ pé kí wọ́n pa ẹran àdáyá, ọ̀pọ̀ àwọn aláṣẹ pé kí wọ́n fá orí wọn àbí kí wọ́n gẹrun wọn. Àṣẹ mẹ́tẹ̀ẹ̀ta tó pa wọ́n yìí, ìwọ gangan fúnra rẹ tó jẹ́ aláṣẹ, ìwọ náà ni kó bẹ̀rẹ̀ rẹ̀. Bọ́ bá ti bẹ̀rẹ̀, wá wò pé ǹjẹ́ wọ́n ó ṣe àbí wọn ò ní ṣe. Àmọ́ bọ́ bá fẹ́ ṣe kíní yìí, má bẹ́ẹ̀ nìkan wọn sọ̀rọ̀ mọ́. Yẹn ni pé kì í ṣe pé kò yàn wọ́n lódì o. In tó pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe, òun ni kí wọ́n lọ díẹ̀, mọ́ tún pa wọ́n láṣẹ míì mọ́. Ìwọ ṣe ń tó pa wọ́n láṣẹ rẹ̀, má sọ̀rọ̀ sẹ́nìkan. Faqama sallallahu alayhi wa sallam, lànàbì bá dìde, fanahara hadiya, ànábì bá mú ẹran tiẹ̀ náà lọ pa. Wàdá ahálẹ́kọ̀, ànábì wá pé bábà, bábà náà ni kwafẹ́, ẹni tí ń fa orí fànábì. Ànábì wá pè é, fahalakọ̀ ra'sa, ànábì wá pa ẹni tó wọ́n láti pé fa orí fún mi. Falamma ra'a al-muslimuna dhalik, nígbà tí àwọn sàábé rí wípé ha, ànábì mọ́ ti bọ́ṣọ, ànábì ti pẹran àdáyà, ànábì sì ti fa orí rẹ̀. Falamma ra'a al-muslimuna dhalika, falamma ra'a al-muslimuna dhalika min nabiyyihim, nígbà tí wọ́n rí bẹ́ẹ̀, qamu fanaharu hadiyahum, gbogbo àwọn sàábé pátá àwọn náà dìde ńjọ́ náà, wọ́n pẹran àdáyà tiwọn náà. Wa ja'ala ba'dahum yahliqu ba'da, wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn pé dákun wá fárí Fèmí náà, ọ̀yá ẹni ọ̀hún náà ń pẹ́, ẹni ọ̀hún náà pé wá dákun tí wọ́n ti fá tiẹ̀ náà, wá bá èmi náà fárun mi. Kálukú wọ́n mú àṣẹ ànábì tánàbì pa wọ́n ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ipẹ́ ṣe nǹkan báyìí tí wọ́n ń fa kùnùkùnù láti ṣe. Nígbà tí ìyàwó ànábì mú làákàyè wá fún ànábì, asàfọlá, nígbà tí ìyàwó ànábì ó gbé èrò wá fún ànábì tánàbì sì mú ṣẹ, gbogbo wọn lẹ́ẹ̀kan náà wọ́n ṣẹ́ǹjì ọ̀rọ̀ wọn, wọ́n sì mú tí ànábì pa wọ́n láṣẹ rẹ̀, wọ́n mú ṣẹ lẹ́ẹ̀kan náà. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí gbọ́, kí wá ní ad-durusul mustafada min sulhil Hudaybiyah? Kí ni àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú ìtàn tá a pa yìí? Àtúnṣe tó wá níbi sulhul Hudaybiyah, bá a ṣe gbọ́ ìtàn náà yìí, ẹ̀kọ́ wo ni a rí kọ́ ń bẹ̀? Alákọ̀ọ́kọ́, a rí kọ́ yí pé i'tiqadul khayri fima shara'ahu Allahu tabaraka wa ta'ala, kó máa bẹ nínú gbáyà gbogbo wa látòkè délẹ̀ ní gbogbo ògùn mẹ́rẹ̀ẹ̀rin ayé pé gbogbo ohun tọ́lọ́run bá ti ṣe lófin, kò sí nǹkan kan bẹ̀ ju wípé oore ló jẹ́ fẹ́ni tí fáwa tí Ọlọ́run ṣe kíní ní lófin fún lọ. Bọ́lọ́run bá ní ẹ ṣe nǹkan, oore ní bẹ́ńbẹ́ fáwa tá a jẹ́ mùsùlùmí lọ́lọ́run ṣe pàṣẹ pé ká ṣe. Bọ́lọ́run bá sì kọ́ kíní kan yìí pé ẹ má ṣe nǹkan báyìí, oore ní bẹ́ńbẹ́, kó máa bẹ nínú gbáyà wa, kó máa bẹ nínú àdìọ́kàn wa pé oore ní bẹ́ńbẹ́ lọ́lọ́run fi ti pàṣẹ rẹ̀. Ọlọ́run tó fi hàn ànábì pé ànábì wọ ìlú Mọ́kà tó fi hàn lẹ́nu oorun, oore ni ẹ padà rí oore tó padà ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tẹ̀kìrímù lè mariati, ká ṣàpọ́nlé obìnrin, yálà ìyàwó ilé ẹni Má mú ìyàwó ilé ní mímú ẹrú, àá ṣàpọ́nlé obìnrin ni. Wàtàkìdùn aládàóríhà, róòlù tóbìnrin ń juwé, àá ṣàpọ́nlé obìnrin pẹ̀lú ẹ̀ ni. Róòlù tóbìnrin ń juwé nulé, àá ṣàpọ́nlé obìnrin tán, àá sì ṣàpọ́nlé róòlù tí mọ́ juwé nulé, àá ṣàpọ́nlé rẹ̀. Kí ló fà tá a fi wí bẹ́ẹ̀? Ẹ rí wípé ńgbà tí Ànábì pa àwọn sàábé rẹ̀ láṣẹ wípé kí wọ́n bọ́ṣọ ara mi, kí wọ́n pẹran, kí wọ́n fá orí, ẹ rí pé a sọ nínú ọ̀rọ̀ wa pé gbogbo wọn ń falẹ̀ kùnùkùnù láti ṣe. Àmọ́ gbà tánàbì wọlé, ìyàwó rẹ̀ ló sọ fún yín pé ìgbà tánàbì wọlé, Ànábì darí ọ̀rọ̀ sọ́dọ̀ ìyàwó rẹ̀ yìí pé liyestashiraha. Ànábì lọ gba àmọ̀ràn lọ́dọ̀ ìyàwó rẹ̀ pé kí ni kí n ṣe nísìn? Àwọn sàábẹ̀ mi tí wọn ò tí ń pa wọn láṣẹ kí wọ́n fá kùnùkùnù rí, àwọn ní fá kùnùkùnù ni wọn ò dá mi lóhùn ní tí mo sọ pé kí wọ́n ṣe ní tẹ́sí wà ń ta yìí. Ànábì tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ìyàwó rẹ̀. Àrí gbọ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó wọ́n tó wọlé yìí lámùr, àtúrí pé ká máa tẹ̀lé àṣẹ olórí. Àrí gbọ́ nínú, àrí nínú ìtàn yìí, nítorí pé àwọn sàábẹ́ ànábì wọ́n tẹ̀lé àṣẹ ànábì. Ẹlẹ́ẹ̀kẹta abẹ́lẹ́kẹrin, ibrozu ahamiyatil ashura. Àríkà nínú kíní yìí, nínú tàn yìí, ipe gbogbo tó lè kọ́ jẹ́ nínú ọ̀gá láyé, yálà ọ̀gá àdúgbò ni ẹni, yálà ọ̀gá ẹgbẹ́ ni ẹni, yálà ọ̀gá ìlú ni ẹni, yálà ọ̀gá ilé iṣẹ́ ni ẹni, ọ̀gá kódà ọ̀gá ọ̀dẹ̀dẹ̀ ilé rẹ̀, tó bá ti lè jọ̀gá, má máa dá gbogbo nǹkan ṣe láì gba èrò lórí ẹ̀. Ṣúrọ̀, máa gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn èèyàn, má máa ṣe gbogbo nǹkan pẹ̀lú ìfẹ́ ẹnu. Àríkíní látara Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ìyàwó rẹ̀ fún onímọ̀ràn ìpè rẹ̀ ànábì, ìyìn tó ń pa wọn láti ẹ pé kí wọ́n ṣe tí wọ́n ń kọ̀ yìí, ìwọ gangan ni kó bẹ̀rẹ̀ rẹ̀, bọ́ bá ti bẹ̀rẹ̀ rẹ̀ kó máa wá wò bí wọ́n ó ṣe bí wọn ò ní ṣe. Nígbà tánábì sì mú àmọ̀ràn yìí tó gbà lọ́dọ̀ obìnrin, kò torí pé ìyàwó ilé tòun ni, kò torí pé olórí tòun ni, kó wá torí ẹ̀ kó wá kọ àmọ̀ràn rẹ̀ sílẹ̀. Bọ́bá wa rí bẹ́ẹ̀, a máa sọ fún wọn náà tí ń gbọ́ ọ̀rọ̀ ilé ni pé ṣáwìrì síwáàkà ìzáná bátíkà náà ibà. Ìwọ náà tí ọ̀rọ̀ bá ta kókó síwájú rẹ̀, ìwọ náà fọ̀rọ̀ lọ, fọ̀rọ̀ lọ àwọn èèyàn. Bọ́ọ̀ bá sí fọ̀rọ̀ lọ, tẹ́nìkan bá gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá tó rí ipa nǹkan kan máa ń kó ròyìnròyìn bá rẹ̀, tẹ́nítọ̀hún bá fún ẹ lámọ̀ràn, ṣáwìr gbàmọ̀ràn rẹ̀. Ìzáná bátíkà náà ibà tún yawman wa in kunta min ahlil mashurati. Kódà kọjá sí pé ìwọ ni àwọn èèyàn ń gbà àmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ rí tẹ́lẹ̀, tó bá dé báwọ̀ náà, ìwọ náà gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn ẹlòmíì. Falẹ̀ àìnù, kí ló fà tá a fi wí bẹ́ẹ̀? Ṣé orí ojú tí ń bẹ lágbárí wa yìí, tó bú sírù mọ̀ dáná wa náà, à ojú ń rí nǹkan tó súnmọ́, ojú sì máa ń rí nǹkan tó jìnnà sí i. Ẹ gbọ́, ojú tí ń bẹ lágbárí ẹnì kọ̀ọ̀kan wa ń rí nǹkan tó súnmọ́, ń sì tún rí nǹkan tó jìnnà sí i. Àmọ́ wala tara nafsaha illa bimir'atin, àmọ́ ojú ò lè dára rẹ̀ rí àfi kó wo dígí. Ojú kì í dára rẹ̀ rí àfi kó wo dígí. Nítorí náà aríkiní ìkọ́ ipe ahamiyatu ibrozi shura, ipe èèyàn ní láti máa gba àmọ̀ràn, yálà ipòkípò tó léwu kéèyàn máa bẹ láyé, èèyàn ní láti máa gba àmọ̀ràn. Kí Ọlọ́run dákun má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a gbọ́ lónìí, kí Ọlọ́run dákun má ṣe ní àgbọmọfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, onílé wa, àlejò wa, àtàwọn táwọn wà nílé, àtàwọn tí gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wa ti ń wà nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, kí Ọlọ́run dákun má ṣe jẹ́ kálùbáríkà wọnú ilé ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ yìí, àtọkùnrin wọn àtobìnrin wọn, kí Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n ṣiṣẹ́ ṣe àkóbá àdábá tí má ba tini jẹ́ níbi iṣẹ́, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wọ́n o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا